Èèyàn ò kí ń fi òru sọ, èèyàn tó bá yẹ ká sọ lóru, èèyàn kì í fi àárọ̀ sọ. Ọ̀rọ̀ eléyìí àárọ̀, ìdájí àárọ̀ ló bá dé. Torí pé kí ni, something got me thinking. Ó dẹ̀ ní reason tí ẹ̀yin náà wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń pa. Ọ̀rọ̀ èèyàn ní, but a máa ń fi ọ̀rọ̀ èèyàn, a máa ń fi kọ́gbọ́n. Ọ̀rọ̀ èèyàn, a máa ń fi kọ́gbọ́n. Obìnrin kan very close to ibi tí mo wà yìí. Depression ó jẹ́ kó ní mental. Ẹ má gbàgbé pé mo ti sọ rí pé depression nítorí ọkọ, kò sọ́kọ, kò sọ́kọ, wàhálà pọ̀. Níjọ́ kan mo ti sọ rí tí obìnrin kan ṣaláìsí. Eléyìí depression ó jẹ́ kó obìnrin yìí ní mental. And irú mental yìí, tẹ bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n máa máa dá yín lóhùn, but wọ́n máa máa act awful. Wọ́n máa máa act awful. Wọn ò ní jẹun. Wọn ò ní, wọ́n máa wà dirty. Ẹ máa rí wọ́n máa rù. Tí wọ́n ń dá yín lóhùn, but ọ̀rọ̀ yẹn máa máa wá pẹ̀lú force. Bí ẹni pé ẹ rí pé voice wọn, it may sound like their voice, but in a more thicker. Bí ẹni pé ṣíṣe ni force kan wà behind those voices. Ó ní incident kan tó ṣẹlẹ̀ pẹ̀lú arábìnrin kan. Nítorí pé kí ni, wọ́n ní yé ọkọ ẹ̀ fẹ́ fẹ́ ìyàwó mi. Then right from time gan, ìyá ọkọ yẹn ò fi bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Ọkọ yẹn ò tọ́jú ẹ̀. Iṣẹ́ kabari káràkátà, as in minor one. Tabari lè ka tà, tabari lè ka dín tà, tabari lè ka ṣe tà. Òun ló ń ṣe, kò sí like stable. So bó ṣe ń live nìyẹn tó ń wò pé tó Ọlọ́run ó ṣe é, Ọlọ́run ó ṣe é, Ọlọ́run ó ṣe é. Nísìnyí, ọkọ sọ pé ó fẹ́ fẹ́ ìyàwó mi. Ìdí táwa fi mọ̀, èmi ń wò pé bóyá it's nothing. Ìdí tí èmi fi mọ̀ pé torí ìyàwó mi ni, òun ni pé kíní yẹn ó wá jẹ sí lórí. Ó wá pẹ́ níta, ó pẹ́ nínú oòrùn, ó pẹ́. Wọ́n wá ní kó wọlé lọ. Kò dáhùn, kò tiẹ̀ ní dáhùn, kò dáhùn. Ni àbúrò ọkọ ẹ̀ wá dé, wọ́n ní, àbúrò ọkọ ẹ̀ ti dé, àwọn èèyàn kan ní àbúrò ọkọ ẹ̀ ti dé, òun dẹ̀ ti bá àbúrò ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé kó wá mú wọlé. Èdè ẹyọ kan tó sọ nìyẹn. Ó ní ṣé àbúrò ọkọ lọkọ? Ṣé àbúrò ọkọ ló fẹ́ òun? Tí ọkọ yẹn ò bá dé, òun ò ní wọlé, òun ò ní jẹun, òun ò ní mu. Ó dẹ̀ subject ara ẹ̀ sí nonsense. So from bí èmi ṣe ń wo obìnrin yẹn, ó ti ní skánskan, ó ti ní mental, wọ́n ní láti lọ rehabilitate ẹ̀. Ọ̀rọ̀ yìí ló wá jẹ́ kí n, okay, so before ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, mo ti cite picture Mercy Aigbe, it's not even picture, video ní Valentine. Mo ní, ah, obìnrin yìí máa ń gbádùn ayé rẹ̀. Yeah. Then second thought wá sọ fún mi pé, ah, báwo ni ìyálé ó ṣe máa máa feel? Fúnṣọ́ Aṣíwájú, báwo ló ṣe fẹ́ máa feel? Mo sá, well, it's not my business. Mo bá lọ, but incident tó wá ṣẹlẹ̀ yìí, òun ló wá jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀. Fúnṣọ́ Adéòtí, Kazeem Adéòtí, Ìgbónà ni ẹ́, ọmọ Kwara ni ẹ́. Àwọn ọmọ Kwara, wọ́n máa ń láṣìírí. Àwọn ọmọ Kwara, wọ́n máa ń ní àṣírí. Àwọn ọmọ Kwara, wọ́n bá ìyàwó mẹ́rin, wọ́n máa ń fẹ́, wọ́n sì máa ń nífẹ̀ẹ́ wọn. Wọ́n máa ń tẹ̀lé nǹkan t'Ọlọ́run sọ. Àmọ́ pẹ̀lú ìrìn àjò yìí, èmi kàn wò pé bóyá obìnrin yẹn ó lè ti ṣẹ̀ tẹ́lẹ̀. Bóyá obìnrin yẹn ti ṣẹ̀ tẹ́lẹ̀ tí ọkùnrin yẹn tó decide láti dákẹ́ tí ò ní sọ. Àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀. Ọkùnrin míì wà bẹ́ẹ̀. Frustration wà fẹ́ pa ìyàwó. But in as much as ó dákẹ́, ó ò fẹ́ sọ nǹkan tóbìnrin yẹn ṣe. Èyí tó ń tẹ̀ ń ṣe káàkiri òun làwọn èèyàn rí. Everybody deserve to be happy actually. But happiness yín, ẹ má fi kó bá àwọn èèyàn. Ẹ má fi happiness yín, ẹ má fi kó bá ìyàwó tẹ́lẹ̀.
Because mo mọ̀ pé ẹ tó bá ṣe pé ọkùnrin tí obìnrin ti ṣe kíní fún ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń dá sọ̀rọ̀ yẹn tó yé yín, ẹ mọ̀ bóyá ọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Tí ọ̀rọ̀ kò bá sí ńlẹ̀ tẹ́lẹ̀, no man in his right sense, ṣé ẹ gbọ́ kan tí mo sọ? No man in his right sense ló máa ṣe nǹkan tí Adéòtí ń ṣe o. Adekaz, no man in his right senses ló máa ṣe nǹkan tó tí pé pepper dem. Kí wọ́n tó slot in video yẹn sórí social media, àwọn gold sọ pé, ah, tí wọ́n bá gbọ́ ńkọ́, tí wọ́n bá rí àwọn dáràn, kó sí i, fi sí i, orí máa ta wọ́n. Yes, kó tó di pé wọ́n decide láti print ẹ̀, show kíní yẹn lórí social media, àwọn gold ti discuss ẹ̀. Àwọn náà sọ pé dá sí jàre, kórí mọ́ fọ́ wọn, kórí mọ́ ta wọ́n, kọ́mọ tó mọ sọ̀rọ̀, kọ́mọ jẹ́ káwa boost ẹ̀. Níbẹ̀rù Ọlọ́run ni. Ìwọ tó bá níbẹ̀rù Ọlọ́run, ó mọ̀ pé kò yẹ kó fojú ọmọlàkejì ráre. Gbogbo nǹkan tóbìnrin bá ti ṣe fún ẹ tó lè sọ síta, gbé mi, kò sì mọ́ fi hùwà otherwise. Everybody deserve to be happy. Yes, ẹ deserve láti jẹ̀gbádùn ayé yín, ìwọ àti ìyàwó tuntun. Ṣé bí àmọ́ sọ́nà pé tí ìyàwó ló bá fún ẹ ní rest of mind, fẹ́ ìyàwó míì, but not at the expense of your kids. Àwọn ọmọ ẹ̀ ń rí, àwọn ọmọ ẹ̀ wọ́n ń rí, inú wọn ò dẹ̀ dùn. Ẹ̀yin tí tèmi alálùbáríkà tẹ̀ ń wo fídíò yìí, ẹ̀yin ẹ wo bí Mercy àti bàbá àwọn ọmọ bí wọ́n ṣe spend the Valentine wọn. Ẹ̀yin ẹ wá wo ìyàwó bó ṣe spend Valentine tiẹ̀. Ẹ máa máa wò ẹ bá bóyá kẹ́ bá wo apá kan, ẹ tún tún wò, ẹ tún wá wo apá kejì. As in, ẹ wò ó díẹ̀díẹ̀ kó yé yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Àwọn Kwara mọ́ ń gbọ́n ni, àwọn Kwara mọ́ ń gbọ́n ni, but ẹ mọ̀ wá jẹ́ kí, nítorí Adekaz fans mi ni, Mercy Aigbe fans mi ni, ìyàwó Adekaz, the owner number one, fans mi náà ni. Àwa ó sọ̀rọ̀, àwọn ó balance ẹ̀ up. Èèyàn kan sọ wípé bóyá ọdọọdún yìí ló ṣe fún Mercy nìyẹn, Valentine ọdún yìí ló ṣe fún Mercy, Valentine ọdún tó ń bọ̀, ó máa ṣe pẹ̀lú family ẹ̀, ó máa ṣe pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí à lè dá sí púpọ̀ torí àwọn èèyàn nínú comment box. Ẹ máa máa rí comment yẹn bó ṣe ń rò níbí. Mo pick àwọn comment kọ̀ọ̀kan, mi ò ní àǹfààní láti mọ̀ kà wọ́n bẹ́ẹ̀. Tẹ́ bá screenshot ẹ̀, ẹ rí àwọn comment àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà lẹ́yìn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń fún ládùúà, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń ṣépè fún Adekaz. Ẹ má ṣépè, ṣóyè yín nínú post obìnrin yẹn, torí mo need to go to her post. Mo search, ó ní kinní kan tóbìnrin yẹn post about maturity. One of her posts, ẹ máa máa lórí screenshot yìí, ẹ máa máa rí nínú fídíò yìí bó ṣe ń lọ. Ẹ screenshot ẹ. Ó ní want to be matured, ó ní pé to see positive things in others, to be matured. So ẹ jẹ́ ká wo positive things nínú nǹkan tí Mercy Aigbe àti Adéòtí ń ṣe. Wọ́n need láti wà happy. Maybe all is not even rosy as you think. Ẹ má jẹ́ kí social media deceive wa. Maybe all is not even as rosy as you think. Maybe kò wà rosy. Maybe wọ́n kàn ń ṣe yẹn, àwọn náà kí wọ́n fi wà happy. Ẹ mọ̀ pé ibì kan ni Mercy ti ń bọ̀ tẹ́lẹ̀, ibì kan ló ti ń bọ̀ tẹ́lẹ̀. Wọ́n kàn ń ṣe yẹn pepper dem kó fi dàbí ẹni pé wọ́n happy. Ṣé gbogbo happiness orí social media tí wọ́n show wa, òun ló equalize happiness? Òun kọ́ ló equalize happiness. Maybe àwọn náà ń lò ó láti cover up something. Ẹ má jẹ́ kó dùn yín, ẹ má jẹ́ kó dùn yín. Tó bá dẹ̀ jẹ́ pé free minded wọ́n fi ń ṣe é, a jẹ́ pé bóyá ó máa ṣe ti family ẹ̀ náà fún next year. Ìwọ ìyàwó, like your face, your face, ẹ bá wo inú fídíò yìí, her face tells everything. Her face tells bí ẹni pé wọ́n ti gbà kan lọ́wọ́ ẹ̀. Rárá, Ọlọ́run mọ̀ sí ìrìn àjò yìí, ó dẹ̀ ní reason, ó ní reason. Ọlọ́run mọ̀ sí ìrìn àjò yìí. Ẹ dúpẹ́ ẹ̀mí, ẹ dúpẹ́ àlàáfíà. Ọ̀rọ̀ èèyàn kan ni mo sọ yìí. Má jẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ̀sìn social media, show social media tí wọ́n ṣe, má jẹ́ kó affect ẹ, kó má bàa run into depression. Depression ó lè come mental sickness. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. In fact, oh, wọ́n ní what she did ni pé èèyàn kan ó bring up past videos, throwback 13 years. Nǹkan tó jẹ́ kí òun náà wá sọ Pé èní ni 13 years anniversary, 20 years anniversary wọn. While she was celebrating 20 years anniversary on her own, 30 years marriage anniversary on her own, ọkọ rẹ̀ ó ń busy pẹ̀lú Mercy Aigbe ní inú luxury. Bẹ́ẹ̀ náà ṣe ń rí báyìí. Má jẹ́ kí yẹn dùn ẹ́. Ká ojú kúrò nínú social media. Tó bá jẹ́ pé yẹn ni focus, tí marriage yẹn ò bá lè ṣeéṣe mọ́, ìwọ náà, Ọlọ́run lè fún ẹ lọ́kọ míì. Ọkọ ni mo sọ, mi sọ boyfriend. Tó bá sọ wípé boyfriend wà láàyè, wàá wá tún wá jẹ̀bi ara rẹ sí i. Tó bá fi pé ìwọ sì lè lọ́kọ sí i, fine. Tó bá mọ̀ pé ò lè lọ́kọ sí i, gbogbo pepper èyí tó máa máa drive ẹ into watching, into seeing, tó máa máa dùn ẹ́, yàgò fún. Èyí tó máa máa drive ẹ into, tó máa máa rí, wàá máa regret ayé, wàá máa feel rejected. Èyí tó máa máa drive ẹ into pé, ah, wàá dúró beautiful beautiful children tọ́lọ́run jogún fún ẹ, tí wàá mọ fún wa mọ regret, tí wàá mọ ṣépè fún ara ẹ, tí wàá mọ kanra mọ́ àwọn ọmọ, yàgò fún social media. Jìnnà sí social media tó yẹ pé òun ló ń bring ẹ back. In fact, tí ọkọ bá kọ̀ tí ò wá ẹ mọ́, ìwọ náà dànù pátápátá. Ṣe bí ìwọ náà nínú one of that your posts, you say maturity. Yes, ẹ máa tó ń roll. Maturity ni pé stop trying to change others, focus on yourself and change yourself. Change ara ẹ positively, change your mind. Èmi o, ọ̀rọ̀ kékeré ni mo sọ, ó yẹ kó ti wide ní ọkàn ẹ, ó yẹ kó ti wide ní ọkàn ẹ. That is aya the owner number one. So yẹ if you see pé o fẹ́ ṣaya the owner man, you've seen enough, you've seen enough. And tó bá jẹ́ wípé maybe there is something tó ṣe tí ọkọ fi wá hùwà bẹ́ẹ̀ yẹn, forgive yourself, forgive yourself. That is number one. Forgive yourself and don't blame yourself for whatever your husband is doing right now. Forgive yourself and move on for the sake of your health, your life and your kids. Àwa báyìí báyìí, àwa náà kọ́gbọ́n ni. Àwa náà ṣe kí ni? À ń kọ́gbọ́n lórí gbogbo èyí tó ń lọ. Adekaz, ẹni Ọlọ́run kan kì í tẹ́jú èèyàn mọ́lẹ̀. Ẹni Ọlọ́run kan, Adekaz, kì í tẹ́jú èèyàn mọ́lẹ̀. Mercy Aigbe, ọlọ́pọlọ ni ẹ́, ó dẹ̀ níbi tó ti ń bọ̀. Ẹni Ọlọ́run kan kì í tọ́jú èèyàn mọ́lẹ̀. Ẹni Ọlọ́run kan kì í fi ojú èèyàn ráre. Ọlọ́run sì ní ẹ̀yin ẹ mọ̀, ẹ̀yin ẹ wo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Ẹ fi story Nàìjíríà àti ẹ fi story ìdìgbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ fi ṣe àpẹẹrẹ. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí pé kẹ́ ẹ place ara yín ní bí ẹni pé ẹ ti gbàgbé òun, kẹ́ ẹ place ara yín bí ẹni pé ẹ̀yin number one, kẹ́ ẹ place ara yín bí ẹni pé kò tiẹ̀ sí Ọlọ́run. Ẹ má tẹ́jú èèyàn mọ́lẹ̀, ẹ má tẹ́jú èèyàn mọ́lẹ̀. Ọlọ́run lè dáríjì yín. Mo máa ń gbọ́ bẹ́ẹ̀ nínú wáàzí. Ọlọ́run lè dáríjì yín, ṣùgbọ́n nǹkan tí ò lè dáríjì yín ó ní pé kẹ́ ẹ ṣẹ̀ pẹ̀lú ìwà yín, pẹ̀lú ìsọ̀sí yín, téèyàn ó fi wá lọ commit, tó lọ parẹ́. Pepper dem yìí ti tó. Mercy Aigbe, pepper dem yìí ti tó. Ọkọ ọlọ́kọ ni, ìwọ̀ntúnwọ̀nsì nìyẹn máa ń ṣe. Ẹ ṣe enjoyment yín off camera, ẹ ṣe enjoyment yín off camera. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ níbẹ̀rù Ọlọ́run. À ń sọ ilé nítorí àti bọ̀tán, torí àti bọ̀tán àwọn èèyàn, torí àti bọ̀tán àwọn ọmọ, torí àti bọ̀tán àwa tá à ń wò ó. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run. Adekaz, ọmọ Kwara ni ẹ, ọmọ Ọlọ́run ni ẹ, ẹni Ọlọ́run ni ẹ, ẹni ẹ̀sìn ni ẹ. Tẹ bá kí ń ṣe nǹkan, ẹ máa ronú Ọlọ́run, ẹ máa ronú àtẹ̀yìnwá. Mercy Aigbe, ìwọ náà ní àwọn ọmọ, ó ní àwọn ọmọ kọ́. Ẹ ronú dáadáa, kẹ́ ẹ ronú. Ẹ dákun, torí Ọlọ́run. Obìnrin tí mo sọ pé mo rí yìí, ṣóyè yín díẹ̀díẹ̀ àkànkún, kíní ẹ̀ jẹ́ ń jẹ ọpọlọ rẹ̀, kíní ẹ̀ ń jẹ ọpọlọ rẹ̀, kíní ẹ̀ ń jẹ ọpọlọ rẹ̀. Ẹ dákun, obìnrin tí lè ṣẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ẹ má fojú rẹ̀ ráre. Èmi mo kàn sọ ni pé, ah, báwo ni ọkùnrin ṣe máa tún so lò tó máa di pé ó wá ṣe báyìí tó ní àwọn ọmọ? You deserve to be happy. Ẹni kò ṣe lójú kámẹ́rà, kì í ṣe lójú. Má fi happiness yẹ, má fi kó bẹ́ẹ̀ yàn, ẹ má fi kó bẹ́ẹ̀ yàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Adekaz, Mercy Aigbe, ẹ má fi kó bẹ́ẹ̀ yàn. Ẹ wo àwọn ọmọ yìí pé they are going through something. Ẹ wo obìnrin pé she is going through something. So ìyàwó Adekaz alákọ̀ọ́kọ́, if you desire, tó bá yẹ kó ti sú ẹ, ìwọ náà get on, ó lè fẹ́ lòmíì, but no boyfriend, no boyfriend. Ọkọ mi, I need to be happy. O máa mingle àwọn àmì tó máa mingle pẹ̀lú ẹ, ẹ máa fẹ́ boyfriend. Boyfriend kọ́. Tó bá yẹ pé o ready láti marry, sọ pé tó mo fẹ́ marry, kó marry straight, you understand? Tó bá yẹ pé you are tired of all this shit, Ẹ bẹ̀rù Ọlọ́run. Adékàsí, I can go on and go on and be saying ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má fojú èèyàn ráre, ẹ má fojú èèyàn ráre. Ẹ lọ wo comment box, comment obìnrin yìí níjọ́ Valentine Day, ẹ fẹ́ lè máa sunkún fún un. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ lè continue continue kí wọ́n sọ pé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run fún one hour. Bẹ́ẹ̀ mo jẹ́ kí n cut ẹ̀ báyìí. Ẹ̀yin náà wo bó ṣe ń lọ lórí screen. This is On Point by Two, using my words for others. Bye for now.